Ẹ kú déédé àsìkò yìí. Ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Alálàyé ọ̀rọ̀ ìlú Frank Tietie ti sún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ó ti sin ní gbẹ́rẹ́ ìpàkọ́. Alága iléeṣẹ́ Dangote Aliko Dangote ti fẹ̀sùn kan olùdarí alákòóso tẹ́lẹ̀ fún iléeṣẹ́ tó ń rí sí epo rọ̀bì. Gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Abia Orji Uzor Kalu ti pinnu láti fìdí gómìnà Alex Otti rẹmi lọ́dún 2027. Aláàfin tìlú Ọ̀yọ́ Ọba Abímbọ́lá Owóadé ti kó ojú sí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn eléyìí tó wáyé nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn olùgbé ìpínlẹ̀ Edo ti ké gbàjarè síta lórí àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé eléyìí tó ń peléke sí i nípínlẹ̀ náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Alálàyé ọ̀rọ̀ ìlú Frank Tietie ti sọ di mímọ̀ pé ó yẹ kí á gba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn láti yọ ọwọ́ rẹ̀ kúrò nínú aáwọ̀ eléyìí tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers. Ó sọ eléyìí di mímọ̀ lónìí ọjọ́ Ẹtì lásìkò tó ń dáhùn sí àwọn ìbéèrè níbi ìfọ̀rọ̀wérọ̀ lójú òpó ìkànnì amóhùnmáwòrán kan. Ọ̀rọ̀ rẹ̀ yìí náà ló wáyé látàrí ipò ìṣòro ìṣèlú tuntun ti ìpínlẹ̀ Rivers, níbi tí ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti yọ gómìnà Siminalayi Fubara. Ẹ má gbàgbé pé ṣáájú ní ilé ìgbìmọ̀ àpapọ̀ ti ìpínlẹ̀ náà ti fẹ̀sùn kan gómìnà Fubara wípé ó ń rú òfin àlàáfíà ti Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ní báyìí, Tietie ti ṣàlàyé pé ó jẹ́ ohun tó burú jáì láti dárúkọ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu sí rògbòdìyàn eléyìí tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers. Lákòótán, ó ní a gbọ́dọ̀ ṣàyẹ̀wò ìjọba tiwantiwa àti pé rògbòdìyàn ìpínlẹ̀ Rivers yìí ó gbọ́dọ̀ dá dúró láìsí ìdásí láti iléeṣẹ́ ààrẹ. Alága iléeṣẹ́ Dangote Aliko Dangote náà ló ti gbé olùdarí alákòóso tẹ́lẹ̀ ti Nigeria Midstream and Downstream Petroleum Regulatory Authority NMDPRA, ìyún Farouk Ahmed, lọ sí iléeṣẹ́ àjọ tó ń gbógun ti ètò ọrọ̀ ajé àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù EFCC látàrí àwọn ẹ̀sùn ìwà ìbàjẹ́ eléyìí tó fi kàn án. Ẹgbẹ́ iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ ti Dangote ló sọ eléyìí di mímọ̀ lónìí ọjọ́ Ẹtì. Ṣáájú ní iléeṣẹ́ náà ti bẹ àjọ tó ń rí sí ìwà ìbàjẹ́ àti àwọn ìwà ọ̀daràn mìíràn ICPC láti fi ọ̀rọ̀ wá Ahmed lẹ́nu wò fún ẹ̀sùn níná owó tó tó mílíọ̀nù 5 dọ́là lórí ètò ẹ̀kọ́ àwọn ọmọ rẹ̀ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Switzerland. Ẹ má gbàgbé pé ṣáájú ni Dangote ti fawọ́ ẹ̀bẹ̀ náà sẹ́yìn lọ́jọ́ díẹ̀ sẹ́yìn, bó tilẹ̀ jẹ́ wípé àjọ ICPC ti ṣèpinnu láti tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ ìwádìí náà kó tó di pé Dangote lọ sí ọ̀dọ̀ àjọ EFCC tó sì ti rọ̀ wọ́n láti ṣe ìwádìí lórí àwọn ẹ̀sùn ṣíṣe ségesège lẹ́nu iṣẹ́ àti àwọn ìwà àbàjẹ́ eléyìí tó fi kan Ahmed. Lákòótán, ó ti rọ̀ wọ́n láti fojú ẹ̀ balẹ̀ ẹjọ́ lẹ́yìn tí wọ́n bá rí pé ó jẹ̀bi àwọn ẹ̀sùn náà. Aṣòfin igun àríwá nípínlẹ̀ Abia Orji Uzor Kalu náà ló ti pinnu wípé ẹgbẹ́ òun lẹ́yìn tó ń ṣe ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC yóò fún gómìnà ìpínlẹ̀ Abia Alex Otti ní ìwé jókòó-gbélé ẹ̀ lọ́dún 2027. Ó sọ eléyìí di mímọ̀ fún àwọn alátìlẹyìn rẹ̀ wípé kí gómìnà Otti máa gbáradì láti kọ ogún rẹ̀, tó sì tẹnumọ́ pé ẹgbẹ́ òṣèlú APC ti gbáradì láti gba ìjọba nípínlẹ̀ náà. Bákan náà ni aṣòfin náà ṣèlérí pé òun yóò máa lọ láti ojúlé dójúlé káàkiri ìpínlẹ̀ náà láti rí dájú pé gómìnà Alex Otti fìdí rẹmi lọ́dún 2027. Aṣòfin náà ti ṣàfikún pé níbi ìfọ̀rọ̀wérọ̀ kan pé kí àwọn ènìyàn eléyìí tó fẹ́ gbàjọba lọ́wọ́ Alex Otti kí wọ́n lọ kọ ogún wọn, kí wọ́n sì sọ fóun náà wípé kó tètè lọ máa kọ ogún rẹ̀ nítorí pé àwọn yóò gba ìjọba. Ó ní aláwàdà ní gómìnà náà, kódà òṣìṣẹ́ ilé ìfowópamọ́ ni tí kò sì lè lò ju sáà kan lọ gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ náà. Aláàfin.
Tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Akeem Owóadé náà ni ó ti kọ̀rọ̀ ojú sí ìkọlù eléyìí tó wáyé ní kòpẹ́kòpẹ́ yìí sí abúlé Olóko àti ìṣẹ̀lẹ̀ ìṣekúpa àwọn ará ìlú àtàwọn òṣìṣẹ́ elétò ààbò inú igbó ní Pápákọ̀kọ̀ àtijọ́ tìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà ni ó ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ìkọlù sí àṣẹ ilẹ̀ Yorùbá àti ohun ìní àwọn baba ńlá wa. Nínú àtẹ̀jáde tí olùdarí iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìpolongo fi léde lónìí ọjọ́ Ẹtì, iyún Bọ̀dé Dúrójayé, ọba náà ti fi ìkíni ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn ìdílé àwọn ènìyàn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ sí. Bákan náà ni Aláàfin náà béèrè fún iṣẹ́ ìwádìí tó múnádóko lórí ìṣẹ̀lẹ̀ náà, kí wọ́n sì rí dájú pé wọ́n fojú àwọn oníṣẹ́ láabi yìí, wọ́n fojú wọn winá òfin. Lákòótán, Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Ọ̀wọ́adé náà ni ó ti wá rọ ìjọba àpapọ̀, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣàkóso tó ń rí sí ètò ààbò láti gbé ìgbésẹ̀ tó tọ́ àti eléyìí tó yẹ lórí ètò ààbò. Bákan náà ni ó gbóríyìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún àwọn ìgbésẹ̀ akíkanjú tí ó gbé láti gbógun ti ìṣòro ètò ààbò, láti túbọ̀ mú ètò ààbò lọ́kùnkúndùn lábẹ́ ìṣàkóso rẹ̀. Ọdún ìbànújẹ́ ni ọdún tuntun jẹ́ fún Ọ̀gbẹ́ni Tairu Momoh látàrí bí ọmọ rẹ̀ ọkùnrin Ibrahim ṣe wà lákàtà àwọn ajínigbé láti ọjọ́ 2 oṣù kínní ọdún tí a wà yìí. Ibrahim yìí ni wọ́n ní ó jẹ́ dókítà ní ilé ẹ̀kọ́ ilé ìwòsàn olùkọ́ni lágbègbè Auchi nípínlẹ̀ Edo. Wọ́n ní Ibrahim yìí náà ni àwọn ajínigbé jí gbé pẹ̀lú àbúrò rẹ̀ Abu ní ilé wọn tó wà lágbègbè ilé ẹ̀kọ́ náà, tí wọ́n sì ti ṣekú pa àbúrò rẹ̀ lásìkò tí ó ń gbìyànjú láti sásàlà fún ẹ̀mí rẹ̀. Ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé ṣáájú ni àwọn ajínigbé náà ti béèrè owó ìdóòlà ẹ̀mí wọn, ìyún owó tó tó 200 mílíọ̀nù náírà, ṣùgbọ́n tí wọ́n padà dínkù sí 100 mílíọ̀nù náírà. Bákan náà, bàbá àwọn ọmọ náà sọ di mímọ̀ pé fún iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lánàá òde yìí wípé ọmọ òun ṣì wà lákàtà àwọn ajínigbé náà, tí wọ́n sì ń béèrè fún owó tó tó mílíọ̀nù 100 náírà owó ìdóòlà ẹ̀mí wọn. Bákan náà, ìròyìn ti fìdí ẹ̀ múlẹ̀ pé oríṣiríṣi irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí náà ló ti ṣẹlẹ̀ nípínlẹ̀ Ẹdó. Bákan náà ni àwọn ará ìlú ti sọ di mímọ̀ pé pẹ̀lú àwọn akitiyan ìjọba, níṣe ni àwọn ìṣẹ̀lẹ̀ yìí níṣe ló tún peléke sí i. Lákòótán, àwọn ará ìlú ti rọ ìjọba láti wá ọ̀nà láti gbógun ti àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé yìí nípínlẹ̀ Ẹdó. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Alálàyé ọ̀rọ̀ ìlú Frank Tietie ti sín Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní gbẹ́rẹ́ ìpàkọ́. Alága iléeṣẹ́ Dangote Aliko Dangote ti fẹ̀sùn kan olùdarí alákòóso tẹ́lẹ̀ fún iléeṣẹ́ tó ń rí sí epo rọ̀bì. Gómìnà tẹ́lẹ̀ nípínlẹ̀ Abia Orji Uzor Kalu ti pinnu láti fìdí gómìnà Alex Otti rẹmi lọ́dún 2027. Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Abímbọ́lá Owóadé ti kọ̀rọ̀ ojú sí ìṣẹ̀lẹ̀ ìpànìyàn eléyìí tó wáyé nípínlẹ̀ Ọ̀yọ́. Àwọn olùgbé ìpínlẹ̀ Edo ti ké gbàjarè síta lórí àwọn ìṣẹ̀lẹ̀ ìjínigbé eléyìí tó ń peléke sí nípínlẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.